Àkọ́kọ́ da ìrẹsì sínú asẹ́ kó tó di pé a gbé sínú agbada òróró láti dín. Orúkọ mi ò yí padà, èmi ni Rasta Money Bullet tẹ́sẹ̀kọ́ tí mo lè lówó akọ́lé mi dírí lọ́sọ̀jà tí lọ́ra bàtà ní bàtà yẹn kò kàn mí. Iyán ló ń jẹ, ọkà lóògùn, àrí rárá là ń jẹ̀kọ kẹ́nu má dilẹ̀ òun ti gúgúrú. Báyìí òun ni a ṣe ń ṣe ọmọ chips, èyí tí àwọn China ń pè ní àfubà. Ẹ máa bá wa ká lọ. A gbọ́dọ̀ yọ asẹ́ yìí kúrò títí tí ìrẹsì máa fi jiná o. Ó gbọ́dọ̀ wà ń bẹ̀ ni tó máa fi dín haram haram. Ìṣẹ́jú 14 péré òun là á fi dín ìrẹsì gbígbẹ lórí iná kó tó di pé a wà á kúrò. Tó bá ti di pé ó ti brown lójú bẹ́ẹ̀ ni pé ó ti ń jóná báyìí, á wá wà á sínú abọ́. Kò tán síbẹ̀ o, iṣẹ́ lílọ̀ òun ló kàn. Á da ìrẹsì èyí tí a ti dín yìí, á dà sínú blender láti lọ̀. Ẹyin bíi márùn yìí tí a ti fọ́ sínú abọ́ náà, á dà sí gbogbo. Àwa lè ṣe kí ni, á fọwọ́ wọ́nú, á fẹ̀yìn gbọ́mọpọ̀n. A gbúdọ̀ make sure pé a lọ̀ ọ́ kó kúnná bẹ́lẹ́bẹ́lẹ́ o. Àbọ̀rọ̀ la sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì. Kò gbúdọ̀ sí èèkàn kékeré kan báyìí níbẹ̀. Òun lẹ̀ ń wò nínú fọ́nrán yìí. Lẹ́yìn èyí, tí a bá ti lọ ìrẹsì wa tán, tó ti kúnná, tó ti ń ṣe pòkò pàkà, á dà á sínú abọ́ kó tó di pé a fi ṣíbí ṣe kíni, tẹ́ pẹrẹsẹ orí ẹ̀. A máa wá bu gàárì, iyẹ̀pẹ̀ etí òkun àti alápàǹtẹ̀tẹ̀, á wá ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn kó lè ṣe kíni, interjection macalacopedia. Ẹ má béèrè ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ mi. Lẹ́yìn èyí, á dà á sínú ọ̀rá torí pé iṣẹ́ díndíndín òun ló kàn. Ọmọ chips gangan òun la ṣẹ̀ débẹ̀ yìí. A bá ti dà á sínú ọ̀rá tán, ọ̀pọ̀lọpọ̀ òróró nú agbada, á wà máa dá ìrẹsì àti gbogbo lẹ́kọ̀ọ́ bá dáadáa èyí tí a ti ṣe pọ̀ yẹn, á wà máa dá a sórí iná. Ṣùgbọ́n ká tó continue, mo fẹ́ sáré béèrè quick question kan lọ́wọ́ wa. Tí àwọn Yorùbá bá lọ, tó bá bọ̀, tó bá ní àjànàkú kò yẹ̀rù, ọmọ ẹni kò yẹ̀rù, kí ni ìtumọ̀ òwe yìí? Ẹ dá wa lóhùn nínú comment section. Ọmọ chips wa òun ló ti ń sent mamọ́kàn encyclopedia yìí, bí kí n máa kó jẹ lóní rush rush ni. Ẹ wo bó ṣe fanimọ́ra, tó pe ní lọ́rẹ̀ẹ́, tó ṣe ní pẹ̀lẹ́. Ẹ make sure pé ẹ ṣe é fún àwọn aráalé yín, ojúlùmọ̀, ọ̀rẹ́, everybody in toto. Tí arọ́ bá ń lọ wájú lé yín, ẹ ṣe ọmọ chips fún afọ́jú ńkọ́, ẹ ṣe ọmọ chips fún, torí pé kí ni, iṣẹ́ kíkó jẹ ló kù. Thank you.